Ìmáàmù yìí, a kí wọn.
Lábẹ́ ìmáàmù wa àgbà.
Lábẹ́ ìmáàmù wa àgbà.
Àwa ń fi yẹn bẹ́ẹ̀.
Àwa ń fi yẹn bẹ́ẹ̀.
A ti rí wọn yà á ti mọ̀ pé bàbá ọba Ìlọrin la.
Bá a ti wá rí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin, àti rí bàbá wa ọba ìlú Ìlọrin. Sheikh wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah.
Bí èèyàn àṣà wa, bàbá wa ìmáàmù àgbà ni.
Àṣà bàbá wa ìmáàmù àgbà ni fún gbogbo ìlú Ìlọrin.
Wípé tí wọ́n bá rólúwẹ̀,
Ìgbé tí wọ́n bá ń rólù ẹ̀,
wọ́n ó ṣàdúà ṣàdúà ṣàdúà.
Wọ́n ṣàdúà ṣàdúà ṣàdúà.
Kódà bí wọ́n rí wa.
Bí wọn ò bá tún wá rí bàbá, ò dákẹ́ àdúà.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà ni wọ́n ń ṣàdúà fún bàbá wa Mudirul Markaz.
Èyí tá Nẹ́bí Muhammad sọ.
Èyí tá Nábì wa Muhammad tó sọ nínú ọ̀rọ̀ títí ẹ̀.
Sallallahu alayhi wa
Wípé àdúà an zahril ghaib.
Èwo la lè pè ládùá tó jádùá sàn? Òun lèyí tá a bá ṣe lẹ́yìn ẹni tí ò sí ń bẹ́ẹ̀, tá a ṣàdúà fún dáadáa.
Ṣàdúà fún dáadáa.
Tá a ṣàdúà fún dáadáa tí ò sí ń bẹ́ẹ̀, yíwùn lójúlówó àdúà.
Wọ́n máa wá ṣe.
Bí bàbá wa ìmáàmù ti rínú, wọn a máa wá ṣerú àdúà bẹ́ẹ̀ láì rójú, wọn máa ṣàdúà lẹ́yìn.
Eléyìí a mọ̀ọ́mọ̀ wọ́n.
Eléyìí àwọn bàbá mọ̀ọ́mọ̀ wọn bẹ́ẹ̀ pé bí wọ́n ti ṣe nu.
Ẹni tó ń ṣàdúà lójú ẹni,
Ẹni tó ń ṣàdúà lójú ẹni, ó lè má dénú ẹ̀.
ó lè má dénú ẹ̀. Àmẹ́ni tó ń ṣàdúà lẹ́yìn,
Àmẹ́ni tó ń ṣàdúà fúnni lẹ́yìn téèyàn ò sí ń bẹ́ẹ̀,
èèyàn mọ̀ pé
olólùfẹ́ tòótọ́ nù.
Àdúà gidi nù.
Àdúà gidi, àdúà tó wá láti inú ẹ̀, láti inú ọkàn rẹ̀ ni.
Ìyẹn ni àkọ́kọ́.
Ìyẹn làkọ́kọ́ nípa bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ.
Gbogbo àwọn ọmọ tí wọ́n ń gba ṣàádà,
Gbogbo àwọn ọmọ tí wọ́n ń gba ṣahádà,
àtẹ̀yìn òbí,
àtẹ̀yìn òbí,
kí láà ṣe lénìí?
Kí la ṣe lénìí?
A fẹ́ agbàlejò ńlá.
Agbàlejò ńlá.
Mo sì fẹ́ kẹ́ kóná àlejò.
Àwa fẹ́ kẹ́ ra àlùbáríkà. Bàbá wa mùdírù ẹ ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ kí àlùbáríkà àwọn ọmọ owó kún. Ẹwà kó ní àlejò bàbá wa imam.
Allahu akbar.
Ọlọ́run ti kádàrá yìí pé ẹ bíjókòó yóò ti rí ni ẹ.
Ọlọ́run ti ya fọ́tò òjókòó tèní gbígbé bí ó ti rí lélẹ́yìí.
Ẹ wá kóríire bẹ̀.
Ẹ wá kóríire bẹ̀, látẹnu bàbá ló ti jáde. Gbogbo wa la mọ̀ bàbá pé wọ́n ṣe rú bẹ́ẹ̀, àfẹni tó bá tọ́ sí rú bẹ́ẹ̀.
Ìyẹn ó di ẹlẹ́ẹ̀kejì.
Ìyẹn di ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta nú ọ̀rọ̀.
Wọ́n mú ọmọ bíbí inú wọn.
Bàbá wa imam láti tún fi ìfẹ́ hàn àti pé mo fẹ́ kọ́ ọmọ yóò lálùbáríkà, ọmọ bíbí inú wọn, wọ́n mú un wá sínú Markaz.
Òun ló ń jáde lénìí.
Òun ló wá ń jáde lẹ́nìí.
Allahu akbar.
Kí nìyẹn fẹ́ túmọ̀ fún wa?
Irú tí bàbá ṣe, kí ló fẹ́ túmọ̀ fún wa?
Àkọ́kọ́ ni pé gbogbo ẹni tó ń kéwú,
Àkọ́kọ́ ni pé gbogbo ẹni tó ń kéwú,
ọ̀nà mẹ́ta náà la pín sí.
Ọ̀nà mẹ́ta ni gbogbo kéwúkéwú ayé la pín sí.
Kéwú Nàìjíríà.
Ní kéwú Nàìjíríà tí wọ́n ń bí, ọ̀nà mẹ́ta la pín sí. Ọ̀nà mẹ́ta la pín sí.
Torí bá ní gbogbo kéwú ayé, ṣé òun sọ̀rí tó ṣaláìsí tọ́lọ́ Ọlọ́run kó fọ̀run kẹwọn.
Rahimahullah.
Ọmọ rẹ̀ kò ń ṣe kíkà Alukurani ló fi gbajúmọ̀.
Àfáwà Húsọ̀rí ní Masari, ọmọ rẹ̀ kì í ṣe kíkà Alukurani ló fi gbajúmọ̀.
Kódà akọrin lóbìnrin ẹ̀.
Akọrin ni.
Lọmọbìnrin ọ̀.
Lọmọ obìnrin hun.
Sheikh Abdul Basit.
Sheikh Abdulbasit Abdulsamad.
Ọmọ ẹ̀ ń ka Kùránì.
Ọmọ ẹ̀ ń ka Kùránì.
But àmọ́ ṣọ́ ọmọ ẹ̀ ó dàbí bàbá rẹ̀?
Sọmọ wa dàbí bàbá bí? Torí ẹ̀ ti Nàìjíríà ni bàbá ń sọ.
Ti Nàìjíríà ni mò ń sọ.
Ti Nàìjíríà ni bàbá Mudiru ń sọ pé gbogbo kéwúkéwú ní Nàìjíríà, ọ̀nà mẹ́ta la pín sí.
Ẹni tó kéwú,
Ẹni tó kéwú, tó bá kéwú lé,
ó bá kéwú ńlé, yóò fi ṣiṣẹ́ ní oko ní ṣiṣẹ́ ní ó kọ́kọ́ gbọ́dọ̀ ké ní.
Gbogbo bí ó bá fẹ́ yà sí láyé, àkọ́kọ́ assignment tí ó mọ wà níwájú ẹ̀ ni pé kéwú tí wọ́n ń ké nínú ilé wọn ni ó gbọ́dọ̀ ké.
Pàápàá jùlọ nílọrin.
Pàápàá jùlọ nílọrin, lọ́dọ̀ wa ńlọrin.
Ẹlẹ́ẹ̀kejì,
Ẹlẹ́ẹ̀kejì,
wọn èyí kéwú ńlé wọn.
Wọn èé kéwú ńlé tiwọn.
Òun ló kéwú.
Òun lòun kéwú.
Bóyá àwọn òbí rẹ̀ wọ́n fẹ́ràn àwọn àfà.
Bóyá àwọn òbí tiẹ̀ wọ́n fẹ́ràn àwọn àfáà lòun fi kéwú.
Àwọn òbí ẹ̀ wá mú lọ pé mo fẹ́ kọ́ ọmọ tèmi náà dá àfà.
Àwọn òbí nì wọ́n wá mú lọ pé mo fẹ́ kọ́ ọmọ mi dá àfáà lòun fi di oníkéwú.
Ló fi do ní kéwú.
Ló fi di oníkéwú.
Ìran kẹta,
Ìran ẹlẹ́ẹ̀kẹta ń bẹ.
Wọn tiẹ̀ o, wọn mọ̀ pé kíní olówó ni wọ́n.
Olówó làwọn.
Bàbá rẹ̀ ò kéwú.
Bàbá rẹ̀ ò kéwú.
Ó ń rí àwọn èèyàn tó ń kéwú.
Ó rí páwọn èèyàn wọ́n ń kéwú.
Wọ́n sì ń déèyàn
Wọ́n sì ń dé èèyàn látara kéwú.
Èmi náà fẹ́ kọ́ ọmọ mi déèyàn.
Èmi náà fẹ́ kọ́ ọmọ mi dé èèyàn, tó bá já sí pé kéwú yìí o, wọ́n ń dé èèyàn ń bẹ̀, èmi náà fẹ́ kọ́ ọmọ mi dé èèyàn.
Ìran kẹta ni.
Ìran ẹlẹ́ẹ̀kẹta nu.
So ẹni tó wá já sí pé kéwú ni wọ́n ń ké lé wọn.
Ìran ìpín alákọ̀ọ́kọ́ tó já sí pé kéwú làwọn ń ké lé tiwọn.
Bàbá wa ìmáàmù jẹ́ kan.
Bàbá wa imam wọ́n jẹ́ kan bẹ́ẹ̀.
Àti ní ìmáàmù rẹpẹtẹ nílọrin.
Àti ní ìmáàmù rẹpẹtẹ nílọrin.
Àmọ́ lórí tí wọn,
Àmọ́ lórí tí bàbá wa ìmáàmù tòní, Wọ́n yàtọ̀.
wọ́n yàtọ̀.
Allahu Akbar.
Kódà wọ́n dá ohùn ní.
Kódà bàbá wa ìmáàmù Bashir wọ́n dá ohùn ní.
Sòtẹ́ẹ̀lì táwọn èèyàn náà ti ń lo ohùn yẹn.
Táwọn èèyàn tí wọ́n ti wá ń lo ohùn bàbá wa ìmáàmù àgbà fún gbogbo olú Ìlọrin.
Wọ́n bá ń lé ni.
Wọ́n bá ń lé ní.
Wọ́n wá mọ́mọ́ wá.
Bàbá wa mú ọmọ wá sínú Markaz.
Iṣẹ́ odidi ni.
Iṣẹ́ odidi ni.
Tọ́mọ yẹn gbọ́dọ̀ mọ̀.
Tọ́mọ yẹn gbọ́dọ̀ máa mọ̀ pé ìmúwá sí Markaz tí wọ́n mú un wá odidi nǹkan ni.
Odidi iṣẹ́ ni.
Ó wá didi iṣẹ́ fún, ó wá jẹ́ odidi iṣẹ́, kì í sábọ̀ ṣẹ́ rárá.
Tó gbọ́dọ̀ mọ̀.
Tó gbọ́dọ̀ mọ̀ ọ́ bẹ́ẹ̀.
Sì gbọ́dọ̀ kọ́.
Tó sì gbọ́dọ̀ kọ́, tó sì gbọ́dọ̀ yé bẹ́ẹ̀.
Tó sì gbọ́dọ̀ tọ́ lójú ọ̀nà.
Tó wá gbọ́dọ̀ tọ́ lójú ọ̀nà tààrà sámú.
Ẹ bàbá wa Jánẹ́sì.
Bàbá wa Jánásì.
Wọ́n ti gba dòkítọ́rà.
Wọ́n ti gba dòkítọ́rà.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sí inú àwọn Jánẹ́sì tí wọ́n ti lò, kò sí èyí tó gba dòkítọ́rà. Wọ́n gba license.
Nínú àwọn Jánásì tànà ti ìjẹta tí wọ́n ti lò, kò séyìí tó gba lìsẹ́ǹsì ká tó sọ pé yóò gba majesty ká tó wá fi dòkítọ́rà lé lérí. Àwọn wá kà á, wọ́n gba lìsẹ́ǹsì.
Ẹ mọ̀ pé ó dàgbà sókè nìyẹn.
Wọ́n dàgbà sókè, òun nítumọ̀ rẹ̀.
Ah, bàbá wa Ajánẹ́sì Bàtúrè.
Bàbá wa Jánásì Bàtúrè.
Ọlọ́run fọ̀run kẹ́.
Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àwọn lèmi bá.
Àwọn ni bàbá Mùdírì bá.
Àwọn wọ́n sì mọ̀ mí dáadáa.
Àwọn ni wọ́n wá mọ bàbá dáadáa.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ mí nì.
Àfàkùnmùlà.
Tó rọ́mọ ni mo jẹ́ sí wọn.
Tòrọ ọmọ ni bàbá jẹ́ sí wọn.
Wọ́n máa wá ń pè mí pé ah, bàbá mi, bàbá mi, wọ́n máa ń pè mí bẹ́ẹ̀.
Bàbá ni wọ́n mọ̀ wá pé bàbá wa Mudir pé bàbá mi, bàbá mi, wọ́n máa pè wọ́n bẹ́ẹ̀.
Wọ́n wá fún mi ní Tafsirul Mizan.
Wọ́n wá fún bàbá wa ní tírà kan tí wọ́n ń pè ní Tafsirul Mizan.
Odidi 30 ìdí ni.
30 ìdí ní ìfẹ́ mímọ̀ pé bàbá mi onímọ̀ gbà mo fún ọ ní 30 ìdí tafsiri yìí. Ẹ wò fẹ́.
Ó sì wà lọ́dọ̀ mi o.
Ó sì wà lọ́dọ̀ bàbá.
Bẹ́ẹ̀ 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 tó máa ń pè mí fáwọn nǹkan kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa pe bàbá fáwọn nǹkan kọ̀ọ̀kan.
Kó tó wá kan ọmọ wọn Hasan.
Tó fi wá kan ọmọ wọn Hasan.
Òun náà kéwú ń bì.
Àwọn náà kéwú ń bí.
Ó jáde.
Ó jáde.
Kọ́lọ́n kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Ẹ̀yìn kí lórúkọ Murtado?
Murtado al-Imam.
Imam tó ń jáde lénìí.
Tó ń jáde lénìí.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kí bàbá wa ìmáàmù náà gbà.
Bàbá làwọn fẹ́ kí bàbá wa ìmáàmù ó gbà.
Ìpè bó ṣe wà ń bí lénìí tó ń jáde, kéwú òpin o.
Ìpè bó ti wà ń bí tó ń jáde lénìí, kéwú òpin síbẹ̀.
Kó tẹ̀síwájú.
Kó tẹ̀síwájú.
Kó sì dààmú rẹ̀ dáadáa.
Kó wá di àmúre rẹ̀, kó dì í dáadáa lójú ọ̀nà mímọ́, lójú ọ̀nà kéwú, lójú ọ̀nà jáfà, lójú ọ̀nà àwọn ẹni Ọlọ́run tó bá ń lé.
Tó bá ń sùn tẹ́lẹ̀,
Tó bá ń sùn tẹ́lẹ̀tẹ́lẹ̀,
kó máa yẹ pé kúmi layla illa qalila.
Iṣẹ́ ti dé.
Nisfahu aw inqus minhu warattilil Qur'ana tartila.
يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا.
Iṣẹ́ tó wà fún un ni.
Iṣẹ́ tó wà fún ni kó tají dìde dàmúre dáadáa lójú ọ̀nà àwọn bàbá tó bá ń lé.
Lára bẹ́ẹ̀,
Lára bẹ́ẹ̀,
ẹ̀yìn àwa ṣetán láti gbà á.
Bàbá ní àwọn tún ṣàdéhùn fún yín pé a tún ṣe tán láti gbà á.
Tòjí tó ń jáde yìí,
Èyí tó jáde, ìpele tó jáde lénìí,
a ti ní diplom.
A tún ti ní diploma.
A ti ní degree.
A tún ti wá ní degree, a sì tún ti ní ND níbi law àti sharia.
Gbogbo ẹ ti pé.
Gbogbo ẹ ti pé sínú Markaz.
Kí ló ń jẹ́ markazi?
Kí ni wọ́n ń jẹ́ Markaz gan-an?
Ibi tí nǹkan sodo sí.
Ibi tí gbogbo nǹkan sodo sí ní jẹ́ Markaz.
Bàbá òṣàdédé sọ markazi ní.
Bàbá Sheikh Ádámù òsàdédé yọ ọkọ̀ yìí jáde pé n tí ń sọ lé kéwù mi lélẹ́yìí.
Ó nítumọ̀.
Ó nítumọ̀.
Nínú markaz, mẹ́tíbà ó wà.
Nínú tí wọ́n ń pè ní Markaz, àrílẹ̀ ó ń tẹ́ ń bẹ́ẹ̀.
Nínú markaz, mọ́ṣáláṣí ó wà.
Nínú ibi tá a máa pè ní Markaz, mọ́ṣáláṣí ó wà ń bẹ́ẹ̀ táwọn èèyàn ó máa ṣèjọ́sìn fọlọ́hún bẹ́ẹ̀.
Nínú markaz, họ́ọ̀lù ó wà.
Nínú Markaz, àárí ọ́ọ̀lù bí irú èyí tá ń lò lọ́wọ́ yìí.
Nínú markaz, fùsúlù ó wà.
Nínú Markaz, ìyàrá kàwé àwọn akẹ́kọ̀ọ́ yóò wà ń bẹ́ẹ̀.
So gbogbo nǹkan yìí, ìyáàdà ó wà.
Ibi tá a ti máa wò yẹn sàn tó bá láìsàn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tá a máa pè ní kílíníkì yóò wà nù Markaz.
Kò ń ṣe máàdì téèyàn ẹ pàdé ni.
Kì í ṣe bí a ti pàdé àdéhùn.
Ló ń jẹ́ máàdì.
Òun lòún jẹ́ mahad.
So markaz yàtọ̀ sí.
Orúkọ Markaz ó yàtọ̀ sí gbogbo ọkọ̀ yòókù.
Ó yàtọ̀ sí gbogbo ọkọ̀ tó kù.
Ó yàtọ̀ sí gbogbo ọkọ̀ tó kù.
Kì í ṣe madrasa lásán.
Kì í ṣe madirasa lásán.
Gbogbo nǹkan tá a wá wí yìí
Gbogbo ohun tá a wá wí yìí
ni bàbá practice ẹ̀ síbí.
òun ni bàbá wa Sheikh Ádámù practice ẹ̀ síbí, wọ́n parí gbogbo iṣẹ́ rẹ̀ síbí.
Àwa náà wá ń dàgbà ẹ̀.
Àwa ń dàgbà gbogbo iṣẹ́ nì tí bàbá ti ṣe kalẹ̀.
À ń fẹ́ lójú.
Àwa ń fẹ́ ẹ lójú.
Bó ṣe rí nìyẹn o.
Bó ti rí nu.
Múra.
Múra.
Tó jí tó jáde, kéwò parí sí.
Èyí tó jáde lẹ́nìí, kéwò tí ì parí síbẹ̀.
Diplôme, licence.
Diplôme ń bẹ ń bẹ, licence ń bẹ ń bẹ, ND ń bẹ ń bẹ.
Licence fi ṣe kismu lugha al-arabiyya.
Ní degree wa, a ní kismu lugha arabiya.
Kismu dirasat al-islamiyya.
A ní kismu tí ó jásí pé Islamic studies là ń study ń bẹ nínú markazi yìí náà ni.
Diplôme fi sharia wal qanun.
Àtúwá ti ní national diploma tí ó máa sọ̀rọ̀ combined law àti common law lọ́tọ̀.
Àwa ní el-qanun faqat.
A ní ìtọ́já sí pé common law nìkan lòún dá dúró, a sì léyìí tí wọ́n dà á pọ̀ àti ṣẹ̀ríà àti common law wọ́n dà wọ́n pọ̀ táwọn máa pè ní combined law.
Èwo ló fẹ́ ṣe ń bẹ̀?
Èwo ló fẹ́ ṣe ń bẹ̀? Kó dààmúre dáadáa. Iṣẹ́ ti déwájú rẹ̀.
Sọ̀rí á yan wípé ọmọ ìmáàmù ni mí, ìyẹn ò sí ń bẹ̀ o.
Wọ́n ní o má yẹ tí lóyún o, ìwọ kọ́kọ́ dààmúre kó o ṣiṣẹ́ dáadáa náà.
Òun ni tọ́lọ́n jẹ́ ara àwọn bàbá wa ìmáàmù pé.
Ọlọ́run jẹ́ ara bàbá wa ìmáàmù pẹ́.
Àmín.
Ọlá alukur'an.
Ok, ọ̀ya.
Ẹ dákun torí Ọlọ́run, ntí àwọn bàbá wa àgbà wí nísìn, ẹ mọ̀ pé wọn ì fẹ́ ṣe, àmọ́ bàbá wa ìmáàmù àgbà yẹnyẹn tábà nílọrin gbogbo Nàìjíríà náà nù. Gbogbo àwa tá a wà ń bí ẹja ṣe adíya, àwọn ojú wà ń bí tí wọ́n wá jẹ́ àlùbáríkà bàbá wa ní Markaz. Bàbá wa ní Markaz náà wá ní ó dáa, tèmi náà lẹ wá jẹ lóòótọ́, Markaz lẹ wá jẹ, àmọ́ bàbá ìmáàmù lọrin àgbà pátápátá ni wọ́n dé yìí. Gbogbo ntẹ́ ẹ bá fi kò mí lọ́nà, ẹ bá mi kò wọ́n lọ́nà, bẹ̀rẹ̀ láti ibi tí ó bá ti bẹ̀rẹ̀. Èmi ń wojú àwọn kan bẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tí ń wojú dákun yàrá fa à ibi tá a wà yìí agbo ẹ̀hẹ́n. Ẹ mọ̀ pé ibo mo wá sáré kọ́kọ́ lọ yìí, ẹnìkan bẹ tó jẹ́ ọmọ àwọn Sàláàtì ní ọmọ wọn ní àfẹnu bí àfi mímọ̀ bí àfẹ̀sìn bí agbẹ́sìngà là ń pè bí tí màá ṣe fún wa ní mọ́ríkàsì bí àti fún àwọn àlùfáà pàápàá dára ń kọ́kọ́ bẹ̀rẹ̀. Màá wá pe ọ̀tẹ́ ó wà ń bẹ̀ yẹn, ẹ̀hẹ́n. Màá wá pe àwọn tí ń bá na à ń bọ̀ wá bàlífà, ń bọ̀ wá bàlífà, ẹ̀hẹ́n, ọ̀yà má bọ̀ má bọ̀ má bọ̀. Agbẹ́sìnga ó mú, ok, ẹ fẹ́ kó fi kún. Bàbá wa ń bọ̀, wọ́n mọ̀ pé wà ń jòkó.
Ẹ tó tẹ̀léra yín ni.
Wọ́n ní kí ẹ tó tẹ̀lé ra yín, ẹ̀hẹ́n. Agbẹ́sìnga díìnì 100,000 naira. Ẹ̀hẹ́n. Owó tí bẹ̀rẹ̀ wọ́n mi yìí. Ọ̀ya nàkíbùdà nàkíbùdà àṣíràbì sírùlẹ̀
حاضر فينا.
Ẹ̀hẹ́n. Àbá wa nàkíbùdà àṣíràbì ó ní bó ti rí òun náà ni, àmọ́ bàbá Lágége 50,000 naira, bàbá wa ìmáàmù 50,000 naira, 150 ní bẹ̀rẹ̀ wọ̀ mi. Ó yá, ta ló tún wà ń bẹ̀ ká tó bọ́ sọ́dọ̀ gbogbo ẹ̀yin jẹ́mọ́ o. Ẹ wo, ẹ bá ń da kóló kóló tí ò bá sówó ń bẹ̀ torí àní bẹ́ẹ̀ kí gbogbo èèyàn máa dà wáyà yìí. Ó yá, ẹ da kóló tí ò sí kankan bẹ̀, ó ní kẹ́ ẹ dà wá. Ẹ ọ̀tẹ́ náírà kó jáde síbí, kí ló tún lọ mú ta? Ó yá, ọ̀tẹ́ Abubakar.
Saiful Qadiriyya.
Àti wà lágége, àti wà lágége náà. Ajiwa Abubakar ọ̀tẹ́ 100,000 naira.
نصيبنا قد
Ah, Alhaji wa Arasọmúlò, ṣé wà ń tòsí mbẹ? 100,000 naira. Ajiwa Arasọmúlò 100,000 naira. Ọmọ àwọn bàbá ni inú àwọn ọmọ Salati, bàbá rẹ̀ ní dírẹ́bà àfàǹdá Salati, bàbá ẹ̀ ní bàbá wa Abdulateef Arasọmúlò, òun ní dírẹ́bà ajiwa Alifa onílíwọ̀ state. Ah, kì í ti bọ́lẹ̀. Ah, mo má fowó ra dé, òun náà mú tiẹ̀ wá. Báwọn sani sali yìí náà ó yẹ jáde ta. Ajiwa Suleiman àwọn náà mú tiẹ̀ wá. Ajiwa Zakariya, Zakariya Kapito. Ajiwa Gowon láti Ìlọrin 20,000 naira. Ẹ tẹ́ lọ́ba ni tẹ́ bá ń bí àkáǹtì. Ajiwa Adam Salati, Adam Salati, 10,000 naira. Ajiwa Ahmadu Alimarkazi 10,000 naira. Kọ́lápọ̀ Ìlọrin, Ọ̀yọ́, Kọ́lápọ̀ Ọ̀yọ́ Aláàfin 10,000 naira. Now bàbá wa Dáúdà Alfanla 20,000 naira. Ajiwa dọ́là lọ́mọ mi mú wa, Abubakar Ebube dọ́là lòun kó wọ́n tiẹ̀, òun ni ó dọ́là ni. Báwo ni sọpẹ́ tiẹ̀? Ajiwa Sambo, Ajiwa Sambo oníwàásí gbogbo ilẹ̀ wa mi yà.
Yìí òun náà mú tiẹ̀ wá. Ẹ̀hẹ́n, ájì wa ẹ má dàpọ̀ sani sálì hínà ₦50,000, ₦50,000. Ẹ̀hẹ́n, àwọn salati nu, àwọn salati nu. Ájì wa ìmáàmù, ájì wa ìmáàmù ake, ájì wa Ibrahim. Ẹ̀hẹ́n, ee kúrà mọ́, àwọn náà mú ₦10,000 wá.
نسيمنا قد طاب.
Tó Alhaji wa Zakariya Muhammad Sani Kapito, ọmọ wa ni ní ìtẹ̀lẹ́pà ń bẹ̀, ₦50,000. Ah, bàbá wa Ali bá gbà yẹn yẹn fún salati salati wa tẹ̀sílímì wàásìkàdé yìí àti àríbídẹ́sí, òun náà mú tiẹ̀ wá ₦5,000. Bàbá wa salati Khalifa gbà yẹn yẹn, àwọn náà mú ₦10,000 wá.
قد طاب نسيمنا قد طاب.
Ó ti mú wa, ó ti mú wa, dọ́là ló mú wa, dọ́là, dọ́là, dọ́là ló mú wa, mo ti gbà á, dọ́là ló mú wa. Ẹ̀hẹ́n. Dọ́là ló mú wa. Ẹ̀yin ọmọ oníṣàádà, ẹ̀yin ẹ̀dínlẹ̀, ẹ wá gbowó síbẹ̀. Bàbá ló pàṣẹ. Ah, báyìí lẹ rí.
نسيمنا قد طاب.
Ó yá, ó yá, ẹ̀jú bẹ́ẹ̀, ẹ̀jú bẹ́ẹ̀, ẹ̀jú bẹ́ẹ̀, ẹ̀jú bẹ́ẹ̀.
نسيمنا قد طاب. إمام فلان قادر فينا.
Tọ́ táwọn ọmọ bá ti ṣe tiwọn tán.
نسيمنا قد طاب. إمام فلان حاضر.
Ọlọ́run dáre 50,000.
نسيمنا قد طاب.
Ẹ wo ajiwa.
نسيمنا قد طاب.
Ọlọ́run dáre ₦50,000. Ọlọ́run dáre ₦50,000. Ẹ̀hẹ́n, bàbá lẹ ṣeun. Afọbajẹ ₦10,000 wọ́n ti ṣe rẹ. Ẹ̀hẹ́n. Ẹ bá wa wá láìlọ́nù àpò rẹsì, láìlọ́nù ńlá abẹ́gbówó yẹn ó kú ní àyè ni láìlọ́nù àpò rẹsì ńlá.
قد طاب. إمام فلان حاضر
Fínà.
Náà.
Anakumula.
Eléyìí.
Abakumula lẹ́ni.
Akònà ni.
Akona ni.
Ọ̀yá, ẹ àfáì.
Ají.
Olóko ńlá. Ṣé wọ ni àbí àfáì?
Òun náà ni àwọn méjèèjì.
Ẹ̀ẹ́ iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yìí, ta ló fẹ́ ṣe inú ẹ̀mí?
Wọ́n ní iṣẹ́ táwọn fẹ́ bẹ̀yìn, ta ló fẹ́ ṣe?
Ọ̀yá, láàrin ẹ̀mí méjèèjì, ẹ palẹ̀ mọ́ owó yẹn.
Káì, ẹ palẹ̀ mọ́ gbogbo ẹ̀, ẹ wá àpò rẹsì tó tóbi. Ó yẹ kó kún bẹ́ẹ̀ ni. Ah, anakumula. Ah. Bàbá wa Ìmáàmù Jamiu gbogbo olú Ìlọrin àtàgbègbè ẹ̀ pátápátá, wọ́n ní ká ṣe sàlátù fún àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ká ṣe lẹ́ẹ̀kan sí i.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ká ṣe lẹ́ẹ̀kan sí i.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n láwọn fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ bàbá wa tí wọ́n gbà wọ́n lálejò.
Mudirul Markaz.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz.
Allahu hayatahu wa
Markaz al-Umm.
Bàbá Mudirul Markaz al-Umm.
Mudiru Markaz al-Umm.
Mudiru Markaz al-Umm.
Bí Agége.
Bí Agége.
Mo ní tọrọ, mo ní tọrọ lọ.
Wọ́n láwọn ní ìtọrọ kan lọ́dọ̀ yìí, kẹ́ dákun ẹ gbà lọ́wọ́ àwọn.
Ẹ dákun.
Wọ́n ní kẹ́ dákun.
Ẹ dákun.
Wọ́n ní ẹ dákun.
Ọfọlọ́run bẹ̀ yín.
Ah, kẹ́ tó sọ̀rọ̀ ẹ má ti fi Ọlọ́run sí. Ah. Bàbá wa lágége ní à tó bá ṣe é gbà ní ẹ má ti fi Ọlọ́run sí àtànẹ́bì tí ó wà jáde pé ẹ pàṣẹ fáwọn.
Tọ́da.
Ẹ̀hẹ́n.
Kí n kọ́kọ́ sọ náà àbí? Ipe kí n kọ́kọ́ sọ náà.
Ẹ pé kẹ́kọ̀ọ́ sọ ọ́ náà.
Mo fẹ́ lọ́dọ̀ gbogbo àwa tá a wà ń bí.
Wọ́n ní àwọn fẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tá a wà ní àhín.
Kárí egbò ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ tẹ́ ń dunnú tẹ́ ń rẹ́rìn-ín bẹ̀ yẹn, ẹ dákun ẹ sinmi náà.
Ẹ dákun, ẹ dára fa, ẹ farabalẹ̀ ní.
Ẹ dákun ẹ farabalẹ̀, ẹ fojú sí ọ̀nà ọ̀kan báyìí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ẹni ẹ dákun, ẹ dákun.
Àkọ́kọ́ ní tí mò ń tọrọ pé kí wọ́n yọ̀ọ̀dá fún mi.
Àkọ́kọ́ ń táwọn ń tọrọ pé kí wọ́n yọ̀ǹda báwọn.
Erigun àkọ́kọ́ ìyọ̀dọ̀ ọ̀hún.
Erigun àkọ́kọ́ yọ̀ǹda náà.
Kí gbogbo wa kọ́ máa pọ̀ ẹnìkan tí yóò yòǹbó ànábì lẹ́ẹ̀mẹ́ta.
Kó má kọ ẹnìkankan nu wa tí ò ní Yorùbá ní Muhammad lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Àmì mẹ́ta.
آمين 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 يا الله.
Sọdátùl fati kọ̀ọ̀kan.
Salatul Fatih.
Kí gbogbo wọn dákun ká ké.
Kí gbogbo wa ká dákun ká ké dáadáa.
Fún ànábì àti gbogbo àwọn
Fún àná Muhammad àti gbogbo ibi tí yóò bá tún lọ dáadáa àwọn sábẹ́ rẹ̀. Allahumma salli ala sayyidina Muhammadin al-Fatih lima ughliqa lima sabaqa nasir al-haqqi bil-haqqi wal-hadi ila siratika al-mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
Nínú.
Eni nínú tọrọ àwọn.
Nínú tọrọ mi kí wọ́n dákun.
Wọ́n dákun, wọ́n tẹ̀ ti yọ̀ǹda fún yín pé kẹ́ ṣàdúrà fani Muhammad.
Ìtọrọ ẹlẹ́ẹ̀kejì.
Ìtọ́rọ ẹlẹ́ẹ̀kejì táwọn fẹ́ lọ́dọ̀ wọn.
Ó ní pé kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa dáhùn béèrè rẹ̀.
Kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa dáhùn béèrè rẹ̀ lóòótọ́.
Ó láwọn tí máa dáhùn béèrè wọn.
Ó láwọn ẹ̀ṣà tọ́lọ́run máa dáhùn béèrè wọn.
Ọlọ́run tó wá fi sínú àwọn ẹni ẹ̀sà rẹ̀ tí dáhùn tó dáhùn béèrè fún wọn.
Ọlọ́run tó fi yín sínú àwọn ẹ̀ṣà èèyàn tí máa dáhùn béèrè tá bá béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Fún.
Fún.
Ọlọ́run ọ̀hún.
Ọlọ́run náà.
Àjẹ́ ní ọpẹ́.
Alájẹ́ ní ọpẹ́.
Ká sọ fún un kó ṣeun ńgbà tó ṣe kó ṣeun.
Ká sọ fún un kó ṣeun nígbà tó ṣeun àrà.
Béèyàn bọ́lọ́run bá ṣeun fẹ́ dá ẹ̀, ó ní retí kẹ̀dá ọ sọ fún un wípé ó ṣeun.
Bẹ́ẹ̀ Ọlọ́run bá ṣeun bẹ́ẹ̀ dá, ó dédi kí ẹ̀dá ó sọ pé Ọlọ́run ò ṣeun.
Yóò sì dùn mọ́.
Yóò wá dùn mọ́ Ọlọ́run.
Yóò sì fi ṣe ohun míì tó tún dáa jù yìí lọ.
Yóò sì tún fi ṣe ohun míì tó tún lágbára tó dáa jù tí èèyàn ń dúpẹ́ lé lórí lọ.
Mo fẹ́ kí gbogbo wa tọrọ Ọlọ́run àtànẹ́bí o.
Torí Ọlọ́run àtàná Muhammad.
Lẹ́yìn yọ̀dá tí mo gba yọ̀dá yìí o.
Èèyàn ń da táwọn gbà lọ́dọ̀ bàbá.
Bisimilayi wa duha ẹyọ kan.
Bisimilayi wa duha ẹyọ kan.
Àyà kọ̀ọ̀kan mẹ́ta bẹ̀ á máa kórè lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Àyà kọ̀ọ̀kan mẹ́ta bẹ̀ á máa wá kórè ẹlẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
Ẹni ake sọ́dọ̀ Ọlọ́run fún.
Ẹni ake sọ́dọ̀ Ọlọ́run fún.
N ta fi béèrè lọ́dọ̀ Ọlọ́run fún.
N ta fi béèrè lọ́dọ̀ Ọlọ́run fún.
Ó wá wà ń bẹ̀.
Ó wà nínú n ta fẹ́ ké yìí o.
Ẹni àtòrí ẹ̀ ké sọ́dọ̀ Ọlọ́run.
Ẹni tá a torí ẹ̀ ké sọ́dọ̀ Ọlọ́run.
Òun náà lẹni tọ́lọ́run gbàdúrà àwọn àgbàlagbà nítorí ó gbàdúrà àwọn àgbàlagbà lérí ẹ̀.
Ẹni tí òun náà lẹni tọ́lọ́run gbàdúrà àwọn àgbàlagbà lára rẹ̀ lórí ẹ̀.
Ta ni?
Ta wá lónítàn?
Olúwa ẹ̀ lẹni tèmi rẹ pé tì yìí.
Òun náà lẹni tèmi pẹ̀lú rẹ̀ tá a jọ pèsè gbogbo ayé yìí.
Tó ṣe é ní àpétì.
Ọlọ́run ṣe ẹni náà lápẹ́tì ayé.
Ẹni tí gbogbo ayé.
Ní gbogbo ayé Wọ́n á máa pé tì í náà ni.
A máa pé tì í fún rere. Fún rere.
Fún ire ire ire.
Ta lolúwa rẹ̀?
Táwa ló ń tọ̀hún?
Sheikhuna.
Sheikhu náà.
Habibul Malayin.
Habibul Malayin.
Habibul.
Habibullah.
Sheikh Habibullah.
Habibullah.
Adam.
Adam.
Abdallah.
Abdullahi.
Habibullah.
Habibullah.
Alẹ́ Alórí.
Alẹ́ Alórí.
أدام الله حياته ونصره.
Dákun dákun tó lọ Ọlọ́run.
Ẹni ká ẹja kádàkùn torí Ọlọ́run.
Lọ́tún wa dùhà ni o.
Wà dùhà ni o.
Kí sọ́dọ̀ Ọlọ́run.
Akéésọ́dọ̀ Ọlọ́run.
Fún wọn.
Fún ẹrú Ọlọ́run náà tí ń jẹ́ mùdírù tiwa.
Bí ọba adé ní dáadáa yìí.
Tí ó bá wa dé dáadáa Ibi tí bàbá náà bá a dé ní dáadáa yìí.
yìí. Tó bá a dé. Fún wọn.
Fún wọn.
Kọjú ó ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí Ọlọ́run ó ṣe é níṣe ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Àmín.
Kọ́ wá ṣe ní tí ò ní lópin.
Kọ́lọ́run wá ṣe iṣẹ́ náà tí ò ní lópin lọ́wọ́ wọn.
Tí ọmọ lọ bá wọn.
Tí ó máa lọ bẹ́ẹ̀.
Abadan.
Abadan.
Wasarimadan.
Wasarimadan.
Òun ni ipa rẹ̀ sì ká.
Apá Ọlọ́run dẹ̀ ká o.
Ń fẹ́ ká bí òun kó òun ṣe náà.
Ó fẹ́ ká kú bẹ̀ òun kó òun ṣe ń ta bá béèrè ni.
Máa fẹ́ kí Kẹ́mi rẹ̀ ọjọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kí gbogbo wa lápapọ̀ kájọ ké bẹ́ẹ̀ kó dẹ̀ ti ń bẹ lórí mẹ́rin àgbáyé táwọn náà ń gbọ́ wa bá a ti ń sọ yìí káwọn náà ké níbi tán bá wà.
Kọ́ dákun.
Ee, ká dákun.
Surata wa duha.
Suratu Duha.
Surata wa duha. Surata Wa duha.
Wa duha. Wa duha.
Aya kọ̀ọ̀kan mẹ́tẹ̀ẹ̀ta kọ́kọ́.
Aya kọ̀ọ̀kan mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ ni.
Àpò rẹ̀ ń gbà mẹ́ta mẹ́ta.
Àpòrí ẹ̀ pa mẹ́ta mẹ́ta.
N ta fi béèrè nù.
N ta fẹ́ béèrè nu lọ́dọ̀ Ọlọ́run.
Ẹni tá a sì béèrè fún ni o.
Ẹni tá a sì ń béèrè fún rèé o.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Máa bá wa sí bẹ́ẹ̀ lọ gbére.
Máa bá wa ṣèkẹ́ yẹn, àánú yẹn, oore yẹn, ìyọ́nú Ọlọ́run yẹn kó máa lọ bẹ́ẹ̀ lọ gbére.
Àmín.
Bisimilahi wa duha.
Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim wa duha.
بسم الله الرحمن الرحيم والضحى.
Kájọké kájọké.
بسم الله الرحمن الرحيم والضحى والليل إذا سجى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Ma wadda'aka rabbuka wa ma qala.
ما ودعك ربك وما قلى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walal akhiratu khairun laka minal ula.
وللآخرة خير لك من الأولى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Walasawfa yu'tika rabbuka fatarida.
ولسوف يعطيك ربك فترضى.
Alam yajidika yatiman fa'awa.
ألم يجدك يتيما فآوى.
Wa wajadaka dallan fahada.
ووجدك ضالا فهدى.
Wa wajadaka ailan faghna.
ووجدك عائلا فأغنى.
Amma al-yatima fala taqhar.
أما اليتيم فلا تقهر.
Wa amma as-sa'ila fala tanhar.
وأما السائل فلا تنهر.
Wa amma bi ni'mati rabbika fahaddith.
وأما بنعمة ربك فحدث.
Àmín mi rẹ mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ọlọ́mọ bá gbá lọ gbére ó di méjì.
Ọlọ́mọ gbà á lọ bẹ́ẹ̀ gbére.
Ìbéèrè mi kejì.
Ìbéèrè wọn ó di méjì.
Ìtọ́rọ̀ mi ìtọ́rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì. Ìtọ́rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì.
Tọrọ àwọn bàbá ẹlẹ́ẹ̀kẹta.
Náà wá nìyí.
Òun wá rèé o.
Ọlọ́run.
Ọlọ́run o.
Tó ṣe bàbá wa múri bàbá wa Sheikh Adam Abdallah Habibullah Al-Alori.
Bàbá Ọlọ́run tó ṣe bàbá wa Sheikh Adam Abibulayi Abdullahi Lalori.
Tó ṣe wọ́n ní Ka'batan. Èyí tí ó bẹ̀rẹ̀ ni.
Èyí tí ó jẹ́ pé ó bẹ̀rẹ̀ ni.
Kò fòpin ìgbà tí ó parí hàn wá.
Ọlọ́run ò fi òpin ìgbà tí ó parí hàn wá o.
Bí irú Kaaba tá à ń tá à ń lọ lọ́dọọdún náà ni.
Bí rúkà tá ń lọ. Á lọ lọ́dọọdún náà ni.
Ṣé wọ́n bẹ̀rẹ̀ ni?
Ebi wọ́n bẹ̀rẹ̀ ńjọ́ kan ni.
Ń gbọ́ wa ní parí ẹ̀.
Ìgbà wa ní parí ẹ̀.
Ẹni ọmọ ẹni tó máa ń ṣe àfọlọ́.
Kò sẹ́ni ó máa fọlọ́run o.
Bẹ́ẹ̀ ló ṣe bàbá wa yìí.
Bẹ́ẹ̀ ló ṣe bàbá wa Ádámù ọmọ Abdulbaki ọmọ Abibulayi ọmọ Abdullahi Ee, bó ti ṣe nù.
Al-Alori. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn o.
Ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn.
Afẹ́ ká torí Ọlọ́run.
Afẹ́ ká torí Ọlọ́run.
Káké.
Káké.
Ayatul Kursi yìí.
Ayatul Kursi.
Ẹyọ kan.
Ẹyọ kan.
Gbogbo wa la fẹ́ ká torí Ọlọ́run kájọ papọ̀.
Gbogbo wa ní ká torí Ọlọ́run káké.
Iṣẹ́ rí ọ̀hún.
Iṣẹ́ rẹ̀ náà.
Tó kọjá pé dákun yà Yà lọ́nà jẹ́ rí.
Yà lọ́nà jẹ́ ń rí kọ́.
Ọkọjá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn fọ́ lójú yóò rí.
Bí yẹn bá fọ́ lójú yóò sì.
Ee, bẹ́ẹ̀ yẹn fọ́ lójú yóò rí. Bó bá di létí yóò mọ gbọ́lẹ̀ kan náà.
Dákun Ọlọ́run.
Ọlọ́run dákun.
Bẹ́ẹ̀ ló ṣe o.
Bẹ́ẹ̀ ló mọ̀ ṣe fádámọ̀.
Dákun.
Dákun Ọlọ́run.
Ibi tó wá ṣe dé kéde pé ń bẹ̀ náà lágbára rẹ̀ mọ̀.
Ibi tó ṣe é ní babalágége àgbà, ibẹ̀ kọ́ lágbára àwọn Ọlọ́run mọ tí ó di pé ó ti wá rẹ̀ ẹ́ rẹ̀ ọ́.
Nípa ìgbà tí ibi tí agbára lágbájá máa ló ṣe wò.
Ibi tágbára lágbájá mọ ló ṣe òun.
Iná kọ́ ń tiẹ̀.
Tiẹ̀ kọ́, tiwọ́ Ọlọ́run kọ́.
Àbí ọkọ̀ dákun.
Àbí ọ́ dákun.
Bó ti da tó yìí.
Bó ti dáa tó yìí.
Bá a dìkun.
Báwa dìkun.
Ó tún máa dáa fún bẹ́ẹ̀ lọ gbére.
Báwa dìkun oore náà kó máa dá lọ bẹ́ẹ̀ gbére.
Àmín.
Pẹ̀lú ìyọ́nú rẹ̀.
Pẹ̀lú ìyọ́nú Ọlọ́run.
Tí ìbínú kan ò rí ráyè ń bẹ̀ láyéláyé.
Tí ìbínú kankan ò lè ráyè ń bẹ̀.
Torí pọ̀ sọ fún wa pé.
Torí kò sọ pé.
Ìyọ́nú rẹ̀ làgbà.
Ìyọ́nú Ọlọ́run lágbà.
Gbogbo àwọn tó pè lágbà fún.
Gbogbo àwọn tó pè lágbà fún.
Nǹkan ńlá ni gbogbo wọn.
Nǹkan ńlá ńlá ni gbogbo àwọn tó kọ wọn ò parẹ́.
Àmọ́.
Àmọ́.
Ọwọ́ lòun làgbà.
Òwò á sọ pé òun làgbà.
Ridwanu minallah akbaru. Wallahu ya'lamu ma tasna'un.
Máa bá.
Wọlá wíwí tó wí bẹ́ẹ̀ ń.
Ibi tó wí bẹ́ẹ̀ ní Al-Qur'ani ni.
Lọ́jà emphasize ọ̀kan kan bẹ̀ ń pé yìí ò ní kó ṣe sùúrù dákun.
Ẹ yíwùn náà ni kò ṣe sùúrù dákun.
Jọ máa dọ̀ gbèrègbè.
Kó máa lọ gbére bẹ́ẹ̀ fún Ádámà.
Láyé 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 láyé.
Abdulbaki. Láéláéláéláéláé.
Gbogbo wọn kájọ ké ni o.
Gbogbo wọn ní kájọ panu pọ̀ N tá a fi béèrè nù ni.
N tá a fi béèrè nù. Ayatul Kursi.
Ayatul Kursi.
Bismillahir
الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Àmín wa mẹ́ta.
آمين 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 يا الله.
Àwọn tí wọ́n fẹ́ béèrè nù.
Tọ mẹ́tẹ̀ẹ̀ta tá náà fẹ́ béèrè náà nù.
Ìyípọ̀ ti tán.
Ah, tọ
Mo ní lára rẹ̀ lára tí wọ́n fẹ́ béèrè.
Ẹni lára bàbá wa àgbà ní lára tá a fẹ́ béèrè náà nù.
Nígbà tí wọ́n ní kí n kọ́ béèrè náà kí n má ti bẹ àwọn pẹ̀lú kí n má ti bẹ àwọn pẹ̀lú àwọn tí n fi ń bẹ àwọn.
Nígbà wọn ní káwọn kọ́kọ́ béèrè náà kí ẹ mọ́ ti bẹ àwọn pẹ̀lú tá ẹ fẹ́ wí táwọn ò mọ̀.
Wípé mo fọlọ́ ń bẹ̀ yín, mo fà nábì
Wípé kótó di pé ẹ bọ́lọ́ ń bẹ ẹ̀fà nábì bẹ àwọn.
Ẹ wọ́n láì mo wọ́n là ń gbọ́.
Wọ́n láwọn gbọ́.
Àmọ́ kí n má tí ì fi Ọlọ́run àtànábì.
Àmọ́ ẹ má ti fi Ọlọ́run àtànábì kún.
Kí ni nǹkan náà ná?
Nǹkan náà ná.
Káwọn gbọ́.
Káwọn gbọ́. Bó bá ṣe gbà àwọn gbà tẹ́ ẹ̀ bá pa àwọn láṣẹ ni o.
Ó di mẹ́ta. Ẹ̀yìn tiẹ̀ pa wọn ò fi yóò kún o.
Anakumula.
Àfáà mi.
Abakumula.
Lókọ àfa àgbà.
Tó anakumula.
Èyí tó kún.
Ee, ètò kún ni.
Tó kún.
Tó kún.
Wọ́n ní pé gbogbo àwọn olóríire tí wọ́n bá ń bí lẹ́nu.
Gbogbo àwọn olóríire ńláńlá táwọn bá ń yà yín lẹ́nìí.
Ní ọkùnrin àtobìnrin.
Lọ́kùnrin àtobìnrin.
Kún àwọn olóríire.
Kún àwọn olóríire.
Lọ́kùnrin lóbìnrin tá a jọ wá.
Lọ́kùnrin lóbìnrin táwọn jọ wá láti lọrin.
Tó kún ẹ̀yìn tí mo wá bá ń bí lẹ́nu.
Kún àwọn bàbá bàbá àwọn àfa ńláńlá táwọn wá bá níyìn lónìí àtọmọkéwu.
Mo tún kí yín kíra mi pé a kú oríire.
Bàbá ní àwọn tún kí gbogbo wa àtàwọn fúnra ara àwọn pé gbogbo wa kú oríire.
Bí a bá kí bí mùsùlùmí bá kí mùsùlùmí kó kú oríire.
Bí mùsùlùmí bá kí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pé kú oríire.
Ntí máa wí ni pé alihamudulilayi.
Alihamudulilayi, ẹ̀jẹ̀ àjọ wíwẹ̀ papọ̀.
Alhamdulilayi.
Gbogbo akásọ̀ pé alihamudulilayi.
Kájọ pé alihamudulilayi.
Alhamdulilayi.
Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta ni ẹja wí o.
Alhamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Alihamudulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Oríire tá a nínú.
Wọ́n ní oríire tá a nínú làwọn dúpẹ́ lé lórí.
Baba Mudirul Markaz.
Baba Mudirul Markaz.
Wọ́n ti tọrọ n ti ń jẹ́ àdúrà tó tọ́.
Wọ́n ti tọrọ tí ń jẹ́ àdúrà tòótọ́.
Fẹ́ni Ọlọ́run kó àjọ sábẹ́ àṣẹ rẹ̀.
Fẹ́ni tọ́lọ̀ ń kó wa jọ sí abẹ́ àṣẹ rẹ̀.
Ṣíṣe yìí tí wọ́n ṣiṣe yìí.
Ṣíṣe yíhun tí wọ́n ṣe yíhun.
Kò kú nǹkan míì tí wọ́n ṣe, kò kú nǹkan míì.
Kò kún nǹkan míì tó di wọn tí a sọ pé wọn ò ṣe.
Gbogbo tí wọ́n ti ṣe yẹn.
Gbogbo ẹni wọ́n ti ṣe yẹn yẹn.
Ta ni?
Ta ni?
Ọba mùsùlùmí, ọba wa lọ́rin.
Ọba mùsùlùmí, ọba wa lórí.
Shehu.
Ṣé.
Shehu. والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bí wọ́n ti tọrọ.
Bí wọ́n ti tọrọ nì.
Gbogbo nǹkan ni wọ́n ti ṣe tán.
Gbogbo nǹkan náà ti ṣe tán pátápátá fún wa ńlọrin àti gbogbo agbègbè ẹ̀.
Ọlọ́njọ́ máa ṣe lọ gbére.
Kọ́lọ̀ ń dákunjọ́ máa ṣe lọ gbére bẹ́ẹ̀.
Wọ́n tí wọ́n á jẹ́ ahlu la ilaha illallah.
Kó tún wá jẹ́ alu la ilaha illallah.
Muhammadu rasulullah.
Muhammad rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Níhìn.
Níhìn.
Àti lọ́hùn.
Àti lọ́hùn.
Láyé ní àti lọ́run.
Láyé níyìn àti lálùkìyàmà.
Àdúrà wa ti dọ́dọ̀ wọn bá.
Àdúrà wa ti dọ́dọ̀ wọn báwọn.
Sàlámà ọ̀nà méjèèjì.
Sàlámù ọ̀nà méjèèjì.
Ọlọ́run bá fi ṣe lé kọ́ wá ju àwọn méjèèjì síbẹ̀.
Ọlọ́run bá fi ṣe ilé tó ju àwọn méjèèjì síbẹ̀.
Àwa tá à ń bẹ láyé níhìn.
Àwọn tá à ń bẹ láyé ní.
Fi wá sínú abẹ́ sàlámà rẹ̀.
Fi á sínú abẹ́ sàlámà rẹ Ọlọ́run.
Àwọn tí a ń bẹ lálùkìyàmà.
Gbogbo àwọn tá à ń bẹ lálùkìyàmà.
Bá jù wọ́n sínú agbo sàlámà rẹ̀.
Báwa jù wọ́n sínú agbo sàlámà rẹ Ọlọ́run.
Ọlá bí sàlámà ti tó.
Ọlá bí sàlámà ti tó lọ́dọ̀ rẹ̀.
Àpapọ̀ sí mẹ́ta.
Ká ṣe àmì mẹ́ta lápapọ̀.
آمين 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 يا الله.
Àmín màmá àgbà.
Bí àwa dé òun.
Tó ìyàwó dé yìí.
Kábàá mọ̀ pé àwa tá a wà ní àṣíríire tí èsè díẹ̀.
Ká mọ̀ pé àwa tá a wá ní àárín aṣẹ́ríire púpọ̀.
Tí èsè díẹ̀.
Tí èṣe díẹ̀.
Ní wàá fẹ́ wí gbólóhùn yìí kájọ wí gbogbo wa.
Kájọ wí gbólóhùn àwọn bẹ́ẹ̀ fi lé wa lẹ́nu.
Lára ṣíṣe gbogbo ohun tí wọ́n ti ṣe fún wa lórí.
Lára ṣíṣe gbogbo èyí tí wọ́n ti ṣe fún àwọn látàárọ̀.
Gbogbo wa sọ pé ní bisimilahi rahman rahim.
Bisimilahi
الرحمن الرحيم.
Allahumma salli ala sayyidina Muhammadin.
اللهم صل على سيدنا محمد.
Wa ala ali sayyidina Muhammadin.
وعلى آل سيدنا محمد.
Alladhi ma wulida mithluhu fil wujudi.
الذي ما ولد مثله في الوجود.
Wa lam yulad mithluhu qattun.
ولم يولد مثله قط.
Amin.
آمين.
Allahumma.
اللهم.
Ij'al as-sihha.
اجعل الصحة.
Khayra sahibin.
خير صاحب.
Li ajsadina.
لأجسادنا.
Was-sa'adata.
وسعادة.
Khayra rafiqin.
خير رفيق.
Liqulubina.
لقلوبنا.
Wal-farha.
والفرح.
Khayra nurin.
خير نور.
Li'uyunina.
لعيوننا.
والتوفيق الدائم.
والتوفيق الدائم.
في دروبنا.
في جنوبنا.
اللهم اجعل ما نشاء موافقا لما تشاء.
آمين.
وما نحن حتى نشاء.
آمين.
خلاف ما لا يشاء.
آمين.
لو جاهد العبد وشاء.
آمين.
ما كان إلا ما تشاء.
آمين.
فالطف بنا فيما تشاء.
آمين.
وما تشاءون.
آمين.
إلا أن يشاء الله.
آمين.
رب العالمين.
آمين.
آمين متى.
آمين آمين.
آمين يا الله.
بسم الله قل هو الله بسم الله إنا أعطيناك.
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين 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 يا الله.
Ó di mẹ́rin.
Ó di mẹ́rin.
Ẹlẹ́ẹ̀karùn-ún tó jópin.
Tó ẹlẹ́ẹ̀karùn-ún yìí ló pin.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Tó jópin rẹ̀.
Ẹlẹ́ẹ̀karùn-ún tó jópin rẹ̀.
Gẹ́gẹ́ bí ìka ọwọ́ ìmí rẹ̀.
Tẹ́ bí ẹ̀dá Ọlọ́run àbọ́lọ́run náà lẹ́ mọ́ bí.
Gẹ́gẹ́ bí ìka.
Ìka ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa.
Márùn márùn ló fi síbẹ̀ fún wa.
Márùn márùn ló fi síbẹ̀.
Ó nítumọ̀.
Ó nítumọ̀.
Nínú ìtumọ̀ rẹ̀ tó dára.
Nínú ìtumọ̀ rẹ̀ tó dáa.
Ó ní pé Gbólóhùn mi yìí kọ́ jẹ́ márùn-ún.
Òun ni pé. Kó jẹ́ márùn-ún.
Náà ni gbólóhùn mi yìí.
Ní gbólóhùn àwọn yìí.
Tí ń béèrè.
Ń táwọn fẹ́ béèrè lọ́dọ̀.
Ẹlẹ́karùn-ún náà.
Babalágége ẹlẹ́karùn-ún náà.
Náà ni.
Òun náà rèé.
Ẹ ṣíjú àánú wò mí nínú bí gbogbo ẹ̀.
Ẹ.
Ó fẹ́ kẹ́ ẹ sínú àjú àánú wò mí
Wọ́n ní ẹ dákun, Babalágége, ẹ ṣíjú àánú wò àwọn.
Níbi gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀. Ẹ ti gba mẹ́rin, wọ́n ti gba mẹ́rin àbí?
Wọ́n gbọ́.
Wọ́n ti gba mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, ó ṣe àfáà mi.
Ẹhẹ́n, ẹyọ kan yẹn wá ní ká ṣíjú àánú wò yìí lórí gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀.
Ee, lórí gbogbo ẹ̀.
Lórí gbogbo ẹ̀ mo wí o.
Ee, ànàkùnmọ̀lá.
Ẹlẹ́karùn-ún ni.
Ẹlẹ́karùn rèé.
Wíwọ̀ yìí tèmi náà wọ̀ yín lé ní.
Ẹhẹ́n, wíwọ̀ yà yín táwọn wọ inú agbo mọ́ríkàsì lónìí.
Kì í ṣe àkọ́kọ́ tí ń wọ mọ́ríkàsì ni.
Kí àkọ́kọ́ kọ́lé lẹ́yìn náà ó táwọn ti wọ mọ́ríkàsì.
Àmọ́ wíwà mi tòní yìí.
Àmọ́ wíwá tòní.
Ó ní àpẹẹrẹ.
Ó lápẹ̀rẹ̀ ńlá.
Ó lápẹẹrẹ gidi.
Ó lápẹ̀rẹ̀ ńlá.
Ó lápẹẹrẹ gidi.
Ó lápẹ̀rẹ̀ o.
Kí n sọ ẹyọ kan àpẹẹrẹ náà kọ́ wọ́n bá dá fura lẹ̀.
Ẹyọ kan àpẹẹrẹ náà kó má da fura lẹ̀.
Lọ́dọ̀ gbogbo àwọn yẹn tí a máa ń fura.
Lọ́dọ̀ gbogbo àwọn tó máa ń fura ní fura kú fura.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ń jọ́
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni ń jẹ́ pálápẹ̀rẹ̀ pálápẹ̀rẹ̀?
Yóò máa bí rẹ̀, yóò máa bí ra.
Tí yóò máa sọ kótókótó.
Ó sì máa ronú síbòmí.
Ó sì máa ronú síbòmí.
Àpẹẹrẹ tó ní ni pé.
Àpẹẹrẹ tó ní ni pé.
Ẹ̀jẹ̀ ọ̀kan nínú ẹ̀kẹ́ Ọlọ́run mi tó bùn mi.
Ẹ̀jẹ̀ Ọlọ́run.
Ìkan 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 ìkan.
Nǹkan Ọlọ́run.
Ẹyọ kan.
Ẹyọ kan.
Nínú àwọn.
Nínú àwọn.
Ìkẹ́ Ọlọ́run tó bùn mi.
Ìkẹ́ Ọlọ́run. Tí Ọlọ́run bùn àwọn.
Tọmọ náà ń jẹ́.
Tọmọ náà ń jẹ́.
Muhammadu Murtado.
Muhammadu Murtada.
Imam.
Imam.
Ọ̀dà kó súnmọ́ yìí báyìí kọ́ ọmọ kó jòkó dìde bí ọba wà wọn.
Murtada súnmọ́yà yín o.
Òun náà ni.
Abẹ́rẹ́ fún.
Òun yìí.
Òun rèé o, Murtada ní.
Ìlọ́fà wíwá yín mi tòní.
Ló fa wíwá yìí àwọn tòní.
Ni mo fi lọ́ lápẹ̀rẹ̀.
Làwọn fi ní ó lápẹ̀rẹ̀.
Ìyẹn lè máa rò pé ní kí ni ìtumọ̀ ọlápẹ̀rẹ̀ òun.
Táwọn ẹlòmíràn máa wá rò pé kí ni túmọ̀ ó lápẹ̀rẹ̀ táwọn wá.
Ó lè falà sí báyìí pẹ̀lú. Ó lè falà sí.
Ó lè falà sí pàápàá.
Kọ́ máa rò ó.
Tí ó máa rò kúrò.
Bẹ́ẹ̀ sì ni ó yẹ kí n sọ ni náà ló fi yẹ kí n sọ.
Tó jẹ́ káwọn sọ náà nìyẹn o.
Ohun yìí ni mo torí rẹ̀ wá hìn.
Ohun yìí o. Allahu Akbar, táwọn torí ẹ̀ wá yìí.
Mo wo gbogbo ohun tí wọ́n ná sí, tí wọ́n ná lé lérí.
Àwọn gbogbo tí àwọn bàbá ń nálé lórí.
Ìjọ tó ti wọlé kéwú.
Níjẹ́ tó ti wọlé kéwú.
Láì kò béèrè ₦1 lọ́wọ́ mi.
Láì kò béèrè kọ́bọ̀ kan lọ́wọ́ àwọn.
Kò béèrè ₦1 kan.
Wọ́n á béèrè ₦1 lọ́wọ́ àwọn.
Wọn ò fijọ́ kan béèrè pé.
Ìmáàmù, ẹ ránṣẹ́ sí wa.
Ẹ fún wa lérí níta tẹ̀lé
Lórí ọmọ tá à ń tọ́ lọ́wọ́, ẹ fún wa ní nǹkan báyìí báyìí.
Iye báyìí.
Iye báyìí, gbogbo àwọn yòókù rẹ̀ iye báyìí ni wọ́n ń dá o.
Wọ́n sì mọ̀ pé.
Wọ́n sì mọ̀ pé.
Bọ́lá ti fòun bòmí yìí.
Bọ́lá ti fi òun Murtada bùn àwọn yìí.
Nkí tí nẹ́sì náà Ọlọ́run fi bùn mí.
Ń táwọn nẹ̀sí náà Ọlọ́run fi bá wọn.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀, bàbá mọ̀.
Àwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Bàbá Lágége mọ̀.
Àmọ́ àwọn ò ṣe bẹ́ẹ̀.
Àmọ́ bàbá Lágége ò ṣe bẹ́ẹ̀.
Láti ìgbà náà dì sí.
Láti ìgbà náà di sí i.
Ẹ rí i pé orí tó.
Ṣe é rí i pé orí ńlá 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 ni ó sì lápẹ̀rẹ̀.
Tí ò ló ń kà.
Kọ́ orí tí ò ló ń kà ni.
Kò ló ń kà.
Kò ló ń kà.
Alhamdulilayi.
Kò tún ló ń kà, kò tún ló ń kà.
Kò ló ń kà, kò ló ń kà.
Fún di eléyìí.
Torí eléyìí.
Náà lọ́jọ́ karùn-ún béèrè mi.
Òun lè karùn-ún ìbéèrè àwọn.
Gbogbo tí wọn lẹ́ni ẹ̀yin ẹni Ọlọ́run dá fún mi lówó yìí.
Gbogbo ntí ẹnikẹ́yìn ẹni Ọlọ́run ó dá bá wọn lówó yìí.
Ẹ wá dá kẹ̀tíkẹ̀tí báyìí.
Táwọn fi ṣe ìkùnà àlejò ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ẹni Ọlọ́run.
Ah, inú mi dùn ọbù àyà.
Inú àwọn dùn, ó bù háyà.
Ó tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ àwọn lọ́rùn.
Ah, ó wù mí gan-an.
Ó wù àwọn gan-an.
Ẹ ṣe tó dùn mọ́ mi púpọ̀.
Ó dà gbogbo jàmá pátápátá ṣe ń tó dùn máa púpọ̀.
Gẹ́gẹ́ bá a ti ṣe tó dùn mọ́ bùn rírò ní.
Gẹ́gẹ́ bá a ti ṣe ń tó dùn mọ́ mùdírù tí mùdírù pa àṣẹ fún wa tá a sì tẹ̀ láṣẹ náà.
Bẹ́ẹ̀ ló dùn mọ́ mi náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló dùn bàbá wa àgbà nílọrin.
Látòkè délẹ̀.
Látòkè délẹ̀.
Tí wọ́n fẹ́ ń bẹ̀.
Ń táwọn àǹfẹ̀ ń bẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ bá tọrọ kọ́ lọ́wọ́ bá bùn lálùbáríkà ni.
Àmín. Bàbá ní àwọn fẹ́ tọrọ dọ̀ yín bàbá wa àgbà kẹ́ ẹ bá àwọn sọ pé Murtada Imam Ọlọ́run kó bùn lálùbáríkà.
Àti àwọn yòókù ẹ̀ tọ́lọ̀
Àtàwọn ẹgbẹ́ àtàwọn yòókù àtàwọn táwọn tún jọ ń gba sàádà lónìí táwọn wáyìí.
Báyìí nísìn, báyìí nísìn, báyìí nísìn. Ní ẹjọ́ ń gbà báyìí ṣáádà lọ́wọ́ báyìí.
Ee, àwọn gba sàádà lọ́wọ́ báyìí.
Láti gbàtà ti bẹ̀rẹ̀.
Láti gbàtà ti bẹ̀rẹ̀.
Òṣùbù Sheikh.
Òṣùbù Sheikh.
Táwa ń bẹ̀ yìí.
Láti táwa ń bẹ̀ yìí.
Tí ó fi di pé ti sáà yóò dópin.
Títí sáà yóò fi dópin.
Ọba ṣe gbogbo wọn lálùbáríkà.
Ó ṣe gbogbo wọn lọ́mọ alálùbáríkà.
Àmín.
Àlùbáríkà sínú máa wọn.
Kó bá wà àlùbáríkà sínú mímọ́ wọn.
Àmín.
Ó sì jẹ́ wọn ó rí lò.
Kọ́lọ́n jẹ́ kí gbogbo wọn rí lò.
Àmín. Àmín.
Àmẹ́ta.
N táwọn tọrọ lọ́dọ̀ bàbá nù. Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín.
Àmín ya Allah.
Ya Allah.
Gbogbo owó ọ̀hún.
Gbogbo owó ọ̀hún.
Mo ti gbà á.
Ah, Allahu Akbar.
Mo ti gbà á.
Alhamdulilayi. Bàbá làwọn ti gbà á.
Mo ti gba gbogbo owó náà.
Àwọn ti gbà á.
Èmi náà wàá mú díẹ̀ kan lọ́wọ́ pẹ̀lú nígbà tó wù mí bẹ́ẹ̀.
Àwọn náà wá mú díẹ̀ kan lọ́wọ́ tó wù àwọn bẹ́ẹ̀.
Láti pé mi yóò fi kalẹ̀.
Láti pé àwọn ó fi kalẹ̀.
Fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe yìí.
Fún iṣẹ́ ribiribi ńláńlá tí bàbá ń ṣe nínú ọgbà lọ́wọ́lọ́wọ́.
Wọ́n lè bá mi tọrọ fún bí kọ́lọ́hún ó bùn
Kí wọ́n lè tọrọ fún Murtada pé kọ́lọ́hún ó bùn lálùbáríkà.
Bákan náà.
Bákan náà.
Kí wọ́n tún bá mi torí Ọlọ́run bá ń sa fún.
Orí Ọlọ́run bá wọn sà fún.
Bá ń sa bẹ́ẹ̀ bá ń ṣe sa fún.
Bá wọn ṣa ìṣà fún.
Gbogbo tí ń bẹ wájú ẹ̀ tí wọ́n sọ fún wa yìí.
Gbogbo tí wọ́n bẹ wájú ẹ̀ tí wọ́n sọ fún wa yìí.
Kọ́lọ́run sì ti ṣe é lọ́nà tí Márkàsì ti gbé jòkó tó ti jókòó pínpín.
Kọ́lọ́run sì ti ṣe é tí Márkàsì ti gbé kalẹ̀ tó ti gbé jòkó dáadáa báyìí.
Bẹ́ẹ̀ yẹn ti lò gbèsè ayé rẹ̀.
Bẹ́ẹ̀ yẹn ti ń lo gbèsè ayé rẹ̀.
Pẹ̀lú mọ̀.
Pẹ̀lú mọ̀.
Tí fi wá dépò.
Tí fi wá dépò.
Alhamdulilayi.
Alhamdulilayi.
Wọ́n kà ọ́ pọ̀.
Wọ́n kà ó pọ̀, bàbá kà ó pọ̀.
Wọ́n kà ọ́ pọ̀.
Wọ́n mọ̀ kà ó pọ̀.
Kí ni ọ kí ló wá yóò wá wà múnásábà fún un?
Kí ni ó wá ṣe déédéé fún ọmọ táwọn yìí?
Nínú tí wọ́n kà yìí.
Nínú tí wọ́n kà yìí.
Àwọn ni kí wọ́n bá mi ṣẹ̀ṣà fún un.
Àwọn ni kí wọ́n bá wọn ṣẹ̀ṣà fún o.
Ní ẹ bá ti ṣẹ̀ṣà lẹ́ṣà fún un.
Tẹ́ ẹ bá ti ṣẹ̀ṣà fún un.
Ìpè náà lọ́kàn.
Iná ló kàn fún ẹ.
Láti sìn yìí lọ.
Láti sìn lọ.
Kọ́yá kọ́ máa bá lọ.
Àwọn ẹ̀yin lẹ́nu ọmọ o, kó máa bá lọ.
Allahu akbar. Allahu akbar. Alhamdulillah.
Àwọn ọlọ́run bẹ bàbá.
Ó ti jáde báwọn. Ó ti
Ó ti jáde mẹ́rin àkọ́kọ́, ó tún jáde mẹ́ta, ó tún parí yìí gbogbo bó ti wá parí yìí náà ètò wa kàn.
Náà ni ẹ túṣe ẹ fún.
Ẹ̀yin ni kẹ́ ẹ tún náwó ẹ̀ sí o.
Ẹ náwó ẹ sí.
Ẹ̀yin ẹ náwó ẹ̀ sí o.
Ẹ dákun.
Lágbára Ọlọ́run yóò sì tẹ̀lé.
Láti sìn yẹsẹ́jú yìí náà.
Láti sin bẹ́ẹ̀ tí ń wí náà.
Láti sìn yìí.
Láti sin sìn.
Ó sì ti jọyìn láyìn ọ̀hún náà nù.
Ó ti jọyìn láì náà nù.
Ó ti kó síbi ojú ọ̀nà náà.
Ó ti kó sójú ọ̀nà tẹ́ wí náà.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rí kọ́yé kọ́yé kọ́jáde bíi báyìí náà.
Ọlọ́run dákun kó jẹ́ kẹ́ ẹ rí iyè kẹ́ ẹ rí kọ́jáde ní àyín lálàáfíà.
Bí eléyìí náà.
Pẹ̀lú eléyìí náà.
Náà ni àwọn tọrọ mi nù.
Gbogbo àwọn tọrọ àwọn nù.
Tèmi náà wá ní mo lọ́wọ́ yìí.
Bàbá Ìlọrin, bàbá wa àgbà, Ìmáàmù Jamiu àgbà Ìlọrin, wọ́n ní táwọn mú lọ́wọ́ rèé.
Náà ni.
Náà rèé o.
Ó kéré púpọ̀.
Ó kéré gan-an.
Ó kéré gangan.
Ó rí kí gangan gangan ni o.
Ó kéré gangan.
Ó kéré púpọ̀.
Half of a million naira.
Ìlàjì mílíọ̀nù 1 náírà.
Allahu akbar.
Bàbá ìmáàmù ló kéré.
Ẹ wá dà pọ̀ mọ́ yìí o. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Mò ń gbọ́, mò ń gbọ́ bẹ́ẹ̀ tí ń wí.
Tí wọ́n bá ebi ìran ebi ẹ bọ́ ọ̀rọ̀ bá mi ọ̀rọ̀ tí mo wí ni. Wá dà pọ̀ mọ́ yìí o.
Bàbá wa àgbà Ìlọrin wọ́n ní kí n dà á pọ̀ mọ́ yìí o.
Eléyìí tí gbogbo ẹ̀yin olóríire dájọ́ fún mi.
Èyí tí gbogbo àwọn olóríire ńláńlá tí wọ́n dájọ́ báwọn yìí.
Kélé yìí náà kún.
Kélé yìí ó kún.
Kó máa lọ sí.
Kó máa lọ sí.
Àpò.
Àpò.
Al-Markazul Umm.
Allah Al-Markazul Umm.
Allahu akbar. Allahu akbar.
Bí Agége.
Allahu akbar.
Báwọn ti fẹ́ nu o.
Bẹ́lẹ̀ yìí ò ti jẹ́ nu.
Bẹ́yìn ti jẹ́ nu o.
Bẹ́lẹ̀ yìí ò ti jẹ́ nu.
Bó ti jẹ́ nu.
Ẹlẹ́ẹ̀kejì rẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kejì rẹ̀.
Eléyìí náà.
Eléyìí náà.
₦200,000 péré.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
200,000 péré mọ̀ lélẹ́yìí.
₦200,000 péré.
₦200,000 péré.
Náà ni.
Náà lélẹ́yìí.
Mo fẹ́.
Àwọn fẹ́.
Kí wọ́n dákun.
Kó dákun.
Kí wọ́n máa lọ sí inú àpò àgbúrò àpò wọn.
Kó lọ sínú àpò tí bàbá ládàáyẹn
Kádàká sàtà.
Ládàáyẹn ni o, kán dákun.
Àwọn àbẹ̀rẹ̀ mara.
Àwọn béèrè àwọn rèé o.
Torí náà mo bẹ̀ yẹ dákun ẹ bá ń gbà.
Wọn láwọn bẹ̀ yẹn, dákun ẹ bá wọn gbà á.
Àfa mi ni mo sì rẹ, ó sì dùn mọ́ mi púpọ̀ ẹni tí mo fi rẹ olóko. Bàbá tí wọ́n torí ẹ̀ sọ mí lórúkọ tí ń jẹ́ nù. Ẹni tí wọ́n torí ẹ̀ sọ mí lórúkọ tí ń jẹ́ bàbá tó bí òun ni wọ́n torí ẹ̀ sọ.
Allahu akbar.
Wọ́n lẹ́ni tí wọ́n torí ẹ̀ sọ àwọn lóko tí àwọn ń jẹ́nu nì ní bàbá wa Ustaz wa Mulana Sheikh Bashar Al-Arbaji.
Alárùbájì.
Al-Arbaji.
Torí náà ńkọ́.
Wọ́n ní torí náà ńkọ́.
Bàbá mi náà lè mọ máa ń jọ.
Bàbá àwọn náà làwọn ránṣẹ́ ni kí wọ́n sì gbà bẹ́ẹ̀ bí ó ti dùn máwọn nù ni. Wọ́n bàbá wa jánásí àgbà dókítọ̀rù wọ́n ní márààrún náà nù ni síwájú bàbá Lágége kó sì máa rí bẹ́ẹ̀, ó sì déédéé wákàtí 5. Wọ́n ló ti parí náà nù ni.
Ẹ àwọn Àwọn tó bá bàbá wa ìmáàmù Jamiu àgbà wá, àwọn náà fẹ́ dá sí. Bàbá wa Jánẹ́sí àgbà yányán, ₦20,000.
Allahu akbar.
Ẹ̀hẹ́n, òun rèé. Naam, naam, naam. 100,000, àbáwa Murtada Yusuf, ọlọ́pẹ́ wa, 100,000. Bàbá wa àgbà, bàbá wa adájọ́ àgbà táfẹ́yìntì ẹ̀. Alukurani márùn-ún lódindi kó lọ ọ̀dọ̀ àwọn fi kí wọn bàbá wa ìmáàmù Jamiu àgbà lẹ́yìn kí bàbá mùdírù bá wọn gbà á kán fi sí ààyè tán bá máa fi sí lọ́dọ̀ wọn lódindi fún bàbá Lágége. Ẹlẹ́ẹ̀kejì, bàbá Lágbàjì, wọ́n fún ní Kùránì kan. Dáúdà Alfanla, wọ́n làwọn fún lẹ́yọ̀ kan. Bàbá wa pa Abubakar, ẹlẹ́yọ̀ kan tó kù, bàbá wa ṣe Suleiman, ó jẹ́ mẹ́sàn-án, ó ti parí. N tá n tọrọ lọ́dọ̀ wọn nu tó ẹ kúlé bàbá. Bàbá wa àgbà ní naam.
Ẹ̀yìn àti jókòó pẹ́.
Àwọn bàbá wa àgbà ní àti jókòó ti pẹ́.
Àwọn ọmọ tí wọ́n sì gba ṣáádà wọ́n pọ̀.
Àwọn ọmọ tó sì fẹ́ gbàwé ẹ̀rí pọ̀.
A kí bàbá wa imam púpọ̀.
A kí bàbá wa àgbà ìmáàmù púpọ̀.
Kọ́lọ́n kó jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run dákun jẹ́ á rí wọn pẹ́.
Àmín.
Ẹ̀yìn àwọn ní bàlágà nkankan.
Àwọn oníbàlágà.
Àsàlátù tá ń ṣe fánàbì.
Wọ́n ní àsàlátù tá à ń ṣe bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Sọ̀látù kan wà tá a ṣe.
Wọ́n ní sàlátù kan wà tá a ṣe.
Tá máa pè Allahumma salli ala kama sallaita ala Ibrahim Wa ala ali Ibrahim fil alamina innaka hamidum majid.
Allah, bẹ́ẹ̀ni. Anakumula.
Àsàlátù yẹn
Wọ́n ní àsàlátù Ibrahimiya yẹn.
Tẹ̀síbíù maklubu ni.
Tẹ̀síbí màkìlúbù ni o.
Nítorí pé ànábì tá ń tọrọ àdúrà
Àní Muhammad àtọrọ àsàlátù fún yìí.
Òun ni sayyidu waladi Adam.
Allah, òun ni aṣíwájú gbogbo àrọmọdọ́mọ Ádámà.
Tó wá tí Ibrahim jẹ́ ìkànnù ọmọ Ádámà.
Tí ànábì Ibrahim jẹ́ kan nínú ọmọ Ádámà.
Nígbà tá a ní kàmá sallaita ala Ibrahim, gẹ́gẹ́ bó ti ṣàṣàlátù fànàbí Ibrahim.
Gẹ́gẹ́ bó ti ṣe àsàlátù fún Ibrahim.
Àwọn ẹgbẹ́ tẹ̀síbíù maklubu nù.
Ẹgbẹ́ tẹ̀síbíù màkìlúbù nù ni.
So èyí gbogbo èyí tí wọ́n sọ yìí.
Gbogbo èyí tí bàbá wa ìmáàmù àgbà yẹn sọ yìí.
Makilubu ni o.
Màkìlúbù ni o.
Á dá padà sọ́dọ̀ wọn.
Á dá padà sọ́dọ̀ wọn, àwọn olólórí wa o.
Àwọn lolórí wa.
Àwọn olólórí wa o.
Ṣé gbogbo owó tẹ́ sọ yìí?
Gbogbo ń tẹ́ sọ yìí.
Ó pọ̀.
Ó pọ̀.
Wàláhì làrí mo pọ̀.
Bàbá wa Lágége ni ó pọ̀.
Àdúrà yín wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àdúrà tẹ wá ṣe fáwọn àti ti bàbá àti ti mẹ́ríkàsì wọ́n ló pọ̀ ju gbogbo tákàdá wọn yìí lọ.
Torí tọlọ́hun.
Torí tọlọ́hun.
Mi ò dá padà fún yín.
Àwọn ò dá padà fún yín o.
Mi ò tiẹ̀ tó dá padà.
Bàbá Lágége láwọn ò tiẹ̀ tó bẹ̀ kẹ́ tọrọ nǹkan káwọn wá dá padà.
Àmọ́ mò ń bẹ̀ wọ́n ni.
Àmọ́ àwọn tún bẹ̀bẹ̀ ni.
Ṣé rí gbogbo àwọn jànmọ́ tí wọ́n wà?
Ṣé rí gbogbo àwọn jànmọ́ tí wọ́n wà yìí?
Òbí kọ̀ọ̀kan.
Òbí kọ̀ọ̀kan.
Oríire tí wọ́n ó ṣe lénìí.
Oríire tí wọ́n ṣe lónìí tí wọ́n kọ́nú tàn àwọn ọmọ wọn lónìí o.
Àtàwọn ọmọ tó ń gba ṣàhádà.
Àti gbogbo àwọn ọmọ tí wọ́n ń gba ṣàhádà.
Wípé ẹwà ń bí.
Ipe bàbá wa ìmáàmù àgbà nílọrin wà níhìn.
Ẹ sì ṣàdúrà fún wọn.
Ẹ sì ṣàdúrà fún gbogbo àwọn.
Kádùá òun lè gbà.
Kí àdúrà yẹn lè gbà.
Faqaddimu bayna yaday najwakum sadaqa.
Allah Allah, àyà Kùránì mọ̀ ni. Bàbá ti gbọ́ àyà mu.
Bá mi tú.
Ah, bàbá wa lágége wọ́n ka àyà Kùránì, wọ́n ní gbogbo àdúrà tí èèyàn bá ṣe, kí èèyàn ó fi nǹkan kan tì síwájú tí ó máa jẹ́ sàárà fẹ́ni tó ṣàdúrà fún yẹn pẹ̀lú ìfẹ́.
Ó fi kọ́ wa látara Ànábì
Ó fi kọ́ wa látara ní Muhammad ni.
So bẹ́ẹ̀ ṣe wá wà ń bí.
Bàbá wa níbẹ̀ ṣe wá wà ń bí ilé ní. Tọ́ àwa kíra wa kú oríire ni.
Kí làwọn ọmọ tó fẹ́ jáde?
Kí làwọn ọmọ tó fẹ́ jáde?
Àtàwọn òbí wọn.
Àtàwọn òbí wọn.
Kí ni ìdùnnú wọn wípé ẹwà ń bì?
Kí ni dùn wọn tó tún ju ẹwà ń bí yìí lọ? Ẹ wá dé àyín, ẹ tún wá ń da owó lẹ̀ fún wa.
Rárá rárá. Tó bá dijọ́ mi.
Ó bá dijọ́ mi.
Tẹ bá wá, tẹ bá dà á lẹ̀.
Tẹ bá wá, tẹ bá dà á lẹ̀. Kódà bí wọ́n bá rán mi, èmi á gbà lọ́wọ́ yín, bàbá.
A lè gbà. Ọ̀wù a lè gbà.
A lè tún gbà ní iná tí ni o, a sì lè.
A lè sọ pé kí wọ́n fi ṣàdúrà fún wa sí.
Bàbá ní ó tún bá tún dijọ́ mi náà, a lè gbà á, a lè tún ní ó dáa, ẹ fi ṣàdúrà fún wa. Àmọ́ lónìí.
Lénìí.
Lẹ́ni àwọn ń tọrọ lọ́dọ̀ yín.
Torí gbogbo àwọn ọmọ yìí.
Torí gbogbo àwọn ọmọ wọn yìí.
Àtàwọn òbí wọn.
Àtàwọn òbí wọn, wọ́n ti ṣoríire.
Ti ṣoríire.
Wọ́n ti ṣoríire wíwá yín.
Kí wọ́n wá ṣoríire ọ̀hún jálẹ̀.
Kí wọ́n wá ṣoríire ọ̀hún jálẹ̀.
Òun ni.
Òun ni kẹ́ dákun làwọn ń bẹ̀bẹ̀ sí. Ọjọ́ ti lọ, bàbá sì ti gbà á bẹ́ẹ̀ ti wíhun, bàbá ìmáàmù ti gbà bẹ́ẹ̀ ti wíhun. Ẹ wo, ẹ bá wa kíní tá a wí. Ẹ̀hẹ́n. Padà bàbá, mo fẹ́ da eléyìí sínú àpótí yẹn padà, àbí?
Ah. Bàbá wo?
Ah, ẹ̀yin náà ní bèrè lọ́wọ́ pé kádà náà àpótí àbí kan fi ṣe tọ́lọ́run tán láwọn fi ṣe. Ee, ẹ̀hẹ́n, èyí táwọn fún àwọn fún wọn yẹn, ká jọ nítorí Ọlọ́run ká má kọ̀ wọ́n. Àwọn náà.
Ah, ẹni sùn.
Ó parí.
Ẹni tí mo wí yé mi o.
Ní táwọn bàbá alágége ní táwọn wí yé àwọn o.
Bí wọn ò ti ní kọ èyí tí wọ́n dá.
Bí wọn ẹ tí wọn ti ní kọ èyí tí àwọn jàmáà dá.
Tí wọ́n ó gbà.
Tí wọ́n gbà èní.
Láàní gba èyí tí wọ́n bá. Wọ́n máa di pé ọ̀fí tàbádùlù.
Ẹ̀hẹ́n, kó máa di pé ajájọ fi pààrọ̀ láàrin ara wa. Ẹ mú kan wá, ẹ jẹ́ ká fún yín ní kẹ̀kẹ́ yín náà mú mi wá.
Ah.
Ah, bàbá alágége ló sọ̀rọ̀, bàbá ìmọ̀ọ́mù. Èmi ń rọ́wà sí ni o.
Ẹ dákun tó rọ lọ.
Wọ́n ní kẹ́ ẹ dákun. Ah.
Bó ti rí nìyẹn.
Ìsẹ̀yìdú, bàbá ti ní ìsẹ̀yìdú o.
Ìsàìdú kọ́.
Dúró dúró, ẹ̀hẹ́n.
Ọ̀ya, kí ni?
Ahlan bikum.
Dúró, àbọ̀ àwọn ní ẹ ṣe sùúrù. Ah, onílò ní jẹ́.
Líríjàlín.
Ẹ̀hẹ́n.
Líríjàlín yakhadimuna al-ilma
في كل الجهات. مركزي أفديك روحي.
مركزي أفديك روحي.
نسأل الله
Murtada al-Imam.
بأحب الدعوات.
مركزي أفديك روحي.
لرجال يخدمون العلم في كل الجهات.
مركزي أفديك روحي.
لشباب يخدمون العلم في كل الجهات.
مركزي أفديك روحي.
أن يديم النصر فينا بنبي البركات.
مركزي أفديك روحي.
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 Ibrahim Ahmed Salati.
روحي في حياتي ومماتي.
Salati.
مركزي أفديك
Ibrahim Ahmed Salati.
مركزي جاء بعلم كعجيب المعجزات.
Ibrahim Ahmed Salati.
مركزي طبيبي منقذي من جهلاتي.
Salati.
مركزي أفديك روحي.
ليس لي في الجهل فضل.
Salati.
أدعيه في حياتي.
Salati.
Kí gbogbo ìdílé Salati.
Nakibul Ashraf.
Bàbá ń kí bàbá wa Khalifa Salati.
Ọlọ́lọ́run jẹ́ ìsọ̀pọ̀ ọdún láyé. Ẹja wo fọ́tò.
Kọ̀rí ẹ̀dúró. Kọ̀ríbùláì Ahmadu Salati.
الله تعالى.
Gbogbo àwọn tó ń bọ̀ yìí Salati ni.
دعوات.
مركزي أفديك.
Kọ̀ríbùláì Ahmed Salati.
علي غدي.
Salati.
ما في كل الجهات.
Ẹja wo fọ́tò.
أن يديم
Salati.
فينا.
Muhammad Ahmed Rifai Salati.
مركزي أفديك.
Muhammad Ahmadu Rufai Salati.
Oya, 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 oya. Muhammad Ahmed Rifai Salati.
Ẹja fún láyè kó ráyè kọjá.
مركزي أفديك.
Muhammad Ahmed Rifai Salati.
مركزي أفديك روحي.
مركزي أفديك.
Ahmed Abdulrafi Ahmed Rifai Abdulrafi Salati.
روحي.
Ahmed Rifai Abdulrafi Salati.
ومماتي.
Muliku.
Ahmadu Rufai Abdulrafi Salati.
Ahmed Rifai Abdulrafi Salati.
طبيبي منقذي من جهلاتي.
Oya nawọ́.
مركزي أفديك روحي.
ليس لي في الجهل فضل.
Muhammadu Al-Awwal Idris Salati.
حياتي.
مركزي أفديك روحي.
أسأل الله تعالى.
Muhammad Salim Miftah kuma múra kalẹ̀ Salati.
Muhammadu Saliu máa múra kalẹ̀ wà á tòsí.
لرجال يخدم العلم.
Salati. Muhammad Salim Miftahuddin Máa múra kalẹ̀.
Salati.
مركزي أفديك.
Salati.
ويديم
Muhammad Saleh.
فينا بنبي البركة.
Sali.
مركزي أفديك روحي.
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 Abdullahi Salati.
Abdullahi Salati.
مركزي أفديك.
Abdullahi Salati.
Abdullahi Salati.
مركزي أفديك.
Abdullahi Salati.
في حياتي ومماتي.
مركزي أفديك روحي.
مركزي جاء
Àwọn mẹ́jọ nídìílé Salati nìkan.
Salati.
Abdullahi Muhammad Yusuf Salati.
Abdullahi Muhammad Yusuf Salati.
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 منقذي من جهلاتي.
Dìde ẹ wo fọ́tò. Bí gbogbo àwọn Salati bá ti gbàdá ẹjọ́ ojú àgbo yóò sinmi. Ẹjọ́ ó sinmi. Salati.
من.
Muhammad Yusuf Salati. Bàbá ní Kúrò lójú agbo.
Ìdílé Salati. Bàbá ní adúró náà kí ojú agbo yóò fi kílẹ̀. Àwọn tó ń kọrin wọ́n ní ká dúró náà, Firqatu Telhin.
Wọ́n ní ká dáa dúró.
Ẹ jẹ́ kílẹ̀ ojú agbo yìí.
Ishtadaharan.
Istadahara.
Salati.
Dahara.
Salati wa taslimi wa hazika tahiyyati ala al-Mustafa al-Mukhtar khayr al-bariyat.
Salati wa taslimi wa azika.
Látọ̀rí bàbá wa àgbà Ndari Fáì Salati. Bàbá ń ṣàdúrà fún wa kárí gbogbo ìdílé Salati, gbogbo àwọn ọmọ bàbá wa, àfáà wa Ndari Fáì Salati, àwọn ni bàbá ń ṣàdúrà fún yìí. Bàbá tó tọ́jú aago fún bàbá wa Mudirul Markaz bẹ́ẹ̀ bá ń fọ́rẹ̀ mi, ó fi wá dórí bàbá wa Sheikh Abdullah Adélọ́dún Salati. Ọlọ́run mọ́sá bá kẹ́ gbogbo wọn lápapọ̀ wọlé Alukur'an. Bàbá wa Abdulkadir Salati, gbogbo àwọn Salati látòkè délẹ̀, ará anúlé, ọmọ anúlé ni wọ́n, ẹni re ni wọ́n, ọmọ ẹni re ni wọ́n. Ẹjí gbogbo wa náà jọ máa wí.
Salati wa taslimi.
Wọ́n wá ń kí bàbá wa Khalifa tẹ̀lé wọ́n lọ́rọ̀ àwọn àgbàlagbà tẹ́rù kò ní wọ̀nyí lọ́rùn. Ọlọ́run wọlá bí bàbá wa Sheikh Ndari Fáyín Salati ṣe gbé lánàá, kò ní pa yín lórí, kò ní wọ̀nyí lọ́rùn, yóò máa dá sí ayé yín, gbogbo nǹkan lọ sókè, kò ní wọlé láéláé. Ẹ̀mí gígùn, àlàáfíà, Ọlọ́run fi jí nǹkan yín. Ọlọ́run bá wa Salati.